Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fola can sell the house. Okoni kò àmọ̀rí ọ̀rẹ́ rẹ̀, everything is planned well. That is easy for everybody that contribute money for it. No, EFCC Ọlọ́run, helicopter la máa rà fún JP wa. Wọ́n ní helicopter la máa rà fún yín o, mọ́mì mi, wọ́n ní helicopter la máa rà fún yín. Màámi, wọ́n ti ní helicopter lè máa ra o. Helicopter ni, helicopter la máa rà fún wọn. Ẹ́ ó ga o. Òun náà speak nǹkan lálẹ́ yìí gan. Ó ní àtìgbà tóun ti wà ní family yẹn, ó ní one problem to other, one problem to other lágbà tóun ti ṣe case family yẹn. Òun náà sọ lórí iṣẹ́ ẹ̀ lálẹ́, the house was built on Ọlọ́run. Ó ní látijọ́ tóun ti ṣe case family yẹn, one problem to one other. Wọ́n tó yà mọ́ ẹ sọ pé kò ń ṣe gbogbo case ní wọ́n máa gbé wá síwájú yàn ni wọ́n máa sáré fọwọ́ gbà. Kò ń ṣe gbogbo ẹjọ́. Ẹ wò kan tó sọ lálẹ́ yìí sìn, èmi di kíní yẹn mú. Ó ní kò ń ṣe gbogbo case. Ó ní àtijọ́. Thanks Emina for buying me helicopter. Ọlọ́run náà máa rẹ helicopter yẹn. Good night, àwọn ọ̀rẹ́ mi. Thank you yín that I love you, my sister. Ọ̀rẹ́ mi has nothing to say on Dorcas. Dorcas has a lot. Yes, even for standing by, ó dúró sí gan now. Òun náà dẹ̀ sọ lórí show ẹ̀, ó ní gbogbo, ó ní láti ọjọ́ tí ta ló rán Àmọ̀rí níṣẹ́, ṣe bí òun ló fẹ́ ṣe ayọ̀, ta ló rán ọ̀rẹ́ rẹ níṣẹ́ Àmọ̀rí, ṣe bí òun ló fẹ́ ṣàyà gbangba. Ẹ ṣe mọ̀ pé àwọn nǹkan mi wà tó jẹ́ pé ẹ ní mọ̀, ẹ ti máa kó sí tán. Ẹ wo nínú show ẹ̀ tó ṣe lálẹ́ yìí, mo mú kankan bẹ́ẹ̀. Ó ní látijọ́ tóun ti ń ṣe show yẹn, nínú one problem or the other, one problem, ọmọ tóun wá ṣe show fún náà, àwọn èèyàn tó wá ní kò mórè, because òun ní ọmọ yẹn nídìí ilé. By why will you name of nonsense empowerment on the paper? It should be the clear name. Ó release ilẹ̀ gan o. No problem to another lórí ọ̀rọ̀ lọ. The gam Ọlọ́run, everybody lálẹ́ yìí ó kọ́ open open everybody ni, but well, we move on. That is useless talk she's saying. She is refer okay, amen ma. Ọlọ́run, ó dùn everybody gan, kò tẹ̀sẹ̀ àbí ẹ̀ta ni ó dùn, but statement yẹn ó dùn everybody pé ah, ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀, but ó ti lọ náà nìyẹn. Ẹ sọ pé ó ti lọ. Èmi personally, èmi ló dùn, but kò tí ì dùn mí, because ìgbà tí mo pe ìkọ́nù family ọ̀wọ́ Fọlá, wọ́n ní òótọ́ ní ilé yẹn wà. Àwọn ẹni yẹn ló ń fún mi lọ́kàn balẹ̀ pé ilé yẹn wà. Ṣó ti yé yín? No dey ground for your ọ̀rẹ́ ọ̀tún mìtì. Àwọn ẹni yẹn ló ń fi torí àmọ́ kébì sọ fún mi pé àwọn family ọ̀rẹ́ mi yẹn ló sọ fún mi pé ilé wà sẹ́ẹ̀. Àwọn people yẹn ló fi mí lọ́kàn balẹ̀ pé ilé wà. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé ilé wà. Ṣé mọ̀ pé ohun tó fi lè bá mú family ẹ̀ tó ń confidence mi bẹ́ẹ̀ yẹn, alẹ́ yìí tí mo ṣe tí mo kí tó di pé mo jáde, mo tún pè wọ́n pa ẹgbọ́n, ó ní ilé wà sẹ́ẹ̀, pé ilé wà, ipò kò jẹ́ pé ọ̀rọ̀ tí ọ̀gá ẹ̀ sọ ó dùn, ó dùn, ó dùn gan. I remember Ìpagbó say until Fọlá to Mr. Lawal no àṣeyọrí kankan. Ó tọ́lẹ̀ Ìpagbó sọ kí nìyẹn o. All condition connect failure in na Ọlọ́run. Fọlá did a show for her now saying oore tí ò kàn mọ̀, and you still expect her to do party for her. Who is Fọlá? Yes, but that does tó bá pè mí ni, mi ò ní rò kó tọ́wọ̀n èèyàn sọ. Ọ̀rẹ́ mi Susan, wàláì, mi ní rò kó tọ́wọ̀n èèyàn sọ. Èmi mo máa ń wẹ̀, mo máa ń wẹ̀ kọ̀ọ̀kan mọ́. Kò sí nǹkan tọ́wọ̀n èèyàn lè sọ. Ṣé mo ó ní tó bá ti ń pèèyàn lábù ìfura paradà, ó gbọ́dọ̀ pa fún ẹ mọ́. Àwọn èèyàn ti sọ pé kò sílé, ó lè ní ẹ. Èmi wà náà tó sì dúró pé ilé wà sẹ̀. Àwọn tó sì ń bẹ́ẹ̀tì pé kò sílé, mú nílé wà sẹ̀. Ìkọ́ tí mo lè sọ bẹ́ẹ̀ ni pé mò ń bá family wọn yẹn sọ̀rọ̀, family ẹ̀. Ṣó ti yé yín? Half a dozen bra. Ó kọ́ ọmọ ọmọ wa sọ ọmọ yẹn lẹ́nu lánàá yẹn ni. Kí ló tó fi gbé ilé wá sí ní dozen bra? Onísọlẹ́nu lọmọ Ṣọlá, onísọlẹ́nu ni. Everything to shame Lizzy is gone.
She's a thief, no pep, no proper accountability or public form. That is, ìyẹn ni mo fẹ́ kó wá ṣe. Ta ló bá mọ sí ọ̀rẹ́ lórí, ta ló bá mọ iṣẹ́ ọ̀rẹ́ lórí Facebook láyé ọjọ́ òun? You go fear Dorcas, unfinished assignment and faith ní ológo ẹ̀. Just dey start o. Ìkànnì Fọlá. Fọlá speaker is on floor o. Ṣé mo ká ní pé mi ò kí ń bá family ẹ̀ sọ̀rọ̀? Ṣé o kí pé bóyá sọ pé kò sílé ẹ ò kí mo dúró lórí pélé yẹn wà, because ọkọ̀ wọn family yẹn sọ fún mi pélé wà sẹ́ẹ̀. Bí wọ́n ti jọ́ tí last olórí ẹbí wọn mi mọ̀ lórí ọ̀rọ̀ receipt tó ṣe receipt tí mo bá wọn sọ̀rọ̀. Ẹ ló, ẹ kálẹ́, ẹ ti wà speaker o. Ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ mà.
Lórí ètò.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí ilé ayé yìí, èèyàn ò lè, nǹkan tó ń ṣẹlẹ̀ sí Fọlá, èmi ò kò yà mí lẹ́nu. O ò lè sọ pé o máa gbé èèyàn kan ṣubú láti gùnkè. You want to bring someone down for you to climb. It is not possible. Bí èèyàn kan lọ́lọ́run ṣe rí. Bí èèyàn kan lọ́lọ́run ṣe rí. Orí ayélujára yìí ni gbogbo wa ti pàdé, ni gbogbo wa ń sọ̀rọ̀, là ń ṣe, là ń mọ̀. But àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan wà tí wàá láti máa kọ́. Ọlọ́run ò kì í ṣe bí Ọlọ́run ò kì í ṣèkà. Gbogbo ohun tí Fọlá gbé wá sórí social media, orí àbòsí, orí irọ́ ni. Ọlọ́run ò kì í gbè lẹ́yìn alábòsí. Ọlọ́run ò ń gbè lẹ́yìn alábòsí. Òótọ́ wo ló wà nínú nǹkan tí Fọlá gbé wá tí kì í bá kí n ṣe pé Lizzy tí kò dákẹ́ ẹnu tó ẹ́ pé dákẹ́ ẹnu ni ànímọ̀ pé gbogbo ẹ̀ ṣe rí lélẹ̀. Pepper dem ni wọ́n fi lọ́ fi Fọlá ṣe lọ́ gba gbogbo owó tí wọ́n gbà yẹn. You cannot say you want to cause someone to cry or make someone call or fall and you think you will climb. It is not possible. Galatians 6:7, only God is not mocked. Whatever a man sows, he shall reap. That is it. That is God. That is God. Okay, gbogbo yín lẹ̀ ń sọ pé lórí platform lágbájá wọ́n dáwó fún, lórí platform tàmẹ̀dù wọ́n dáwó fún, lórí platform làkàṣègbè wọ́n dáwó fún. Mo rí tí ìyá aláṣọ àdúrà pè wọlé ń sìn tó sẹ́ pé wọ́n empower àwọn èèyàn ní owó tí ò tó 500,000, and those people are doing well. Why can't she do the same? Eh? I know as you being abroad, you would have supported some people far back in Nigeria. Pẹ̀lú peanuts tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Do you know how much people they collected for this foolish Feyimushu? Pẹ̀lú ẹ̀ náà, àwọn ìyá ìyá àwọn alálùbáríkà, bàbá àwọn alálùbáríkà, òun ń wá mọ́tò. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí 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 yìí, ikú ikú bí bàbá àwọn ọmọ mi ṣe kú, ọmọ mẹ́rin ló dà lẹ̀ sí mi lágbájá. Àkọ́bí mi ọmọ ọdún 7, àbíkẹ́yìn ọmọ ọdún 1. Gbogbo wọn ló ń ṣe dáadáa. Kì í ṣe pé mò ń gbéraga, Ọlọ́run ni. And ìyá aláṣọ àdúrà sàn kankan tí gbogbo wa gbọ́ lẹ́nu làwálì pé Fọlá kò lè sọ tọ́rọ́ di nine. So what do you expect? What do you expect? Aṣọ táwa ọ̀pọ̀lọpọ̀ ẹni tó wà ń lo ìbò bíi pẹ̀lú bá ṣe ń fi iṣẹ́ tá a lè fi sára ní Fọlá máa wọ̀ tó máa lọ sí party, ló máa jùdí níwájú Wàsíù, ló máa jùdí níwájú Òṣùpá. Ṣé ohun tó kàn nìyẹn? Ṣé nǹkan tó kàn nìyẹn? Wọ́n láyé kí lórúkọ ẹ̀, wọ́n ní aláàárọ̀ ìwọ tó fẹ́ ní kéèyàn gbé ẹrù rù ẹ̀ tó jẹ́ orí ìdúró ló wà. Ṣó possible? Kò possible. Nǹkan kí nǹkan tẹ́lẹ̀ bá gbìn ló máa ká. Ìyá mi, ká máa ṣe dáadáa. Nǹkan kí nǹkan téèyàn bá fi tó bá gbìn. Ìgbà Fọláwá, wọ́n máa kọ́lé tó ju ti Lizzy Anjorin lọ, wọ́n máa ra mọ́tò tó ju ti Lizzy Anjorin lọ, wọ́n máa dá ṣọ́ọ̀bù sílẹ̀ tó ju ti Lizzy Anjorin. Gbogbo wa la gbọ́ lórí ìkànnì. Ibo ló bá dé ní báyìí sí? Ibo ni gbogbo wọn bá dé? Back to square one.
Ẹ pè sórí WhatsApp ẹ, èèyàn wà lórí call rẹ̀, ẹ̀yin kọ́, ẹnìkan ń pè sí normal call ni.
Ẹ̀hẹ̀n, èèyàn ń gbà ló bọ́ sáà kó kẹ́fọ̀ọ́. Ìwọ̀n èèyàn bá gbìn ló máa ká. Kò sẹ́ni kankan tó fẹ́ jáyàn bọ̀ tó rò bóyá òun máa gòkè. Bọ́ba yìí ò mú ọ̀run á mú, Ló ń sọ̀rọ̀ Fọlá. Ó dàrọ̀, ìyá mi.
Dàárọ̀ mà.
Kọ̀ọ̀kan lásán, kọ̀ọ̀kan láàjì. Ó dàrọ̀.
Àmín, ó dàárọ̀. Ẹ ṣe pé yẹn pè sórí.
Ìpàkó ló ń sọ̀rọ̀. Ìpàkó gbọ̀ṣùtì ló ń sọ̀rọ̀.
Ah, orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ó dàárọ̀. Orí speaker lẹ́wà o.
Hello.
Pẹ̀lú ẹ kálẹ́ o, orí speaker lẹ́wà.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́ o.
Ẹ bá a sọ̀rọ̀ sókè o.
Ok, ẹ kálẹ́, ẹ kálẹ́. Ẹ kọ́tà fẹ́ sọ ní pé ìgbà ọ̀lẹ̀ yìí dé Facebook o.
Àyíjẹ nínú mọ́ọ̀tì ni bàbá mi, kò ì pẹ́, kò ì pẹ́.
Ẹ mọ̀ kété nìyẹn o.
Ah,
Wáyé pé ẹ mọ̀ kété. Ẹ bá yẹ pé ẹ mọ̀ rẹ yín ni.
Ọ̀rẹ́ mi ni.
Ẹ mọ̀ pé kò sílé kankan lẹ́nìwé ẹ̀, kò sílé. Ordinary 200,000 ló lọ fún àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò tó gbé placard, tó dúró, tó ṣó gbogbo ẹ̀. Ilé bàtìmí, ilé 44 million ló máa wá kọ́ fẹ́yàn kan. Wo gbogbo Facebook máa shut down ni. Ẹ gbàgbé, kò sílé kankan lẹ́nìwé ẹ̀. Ẹ̀yẹ tọ́ra yín. Ẹ̀yẹ tọ́ra yín.
Ṣé lóòótọ́? Ṣé ẹ̀ mú mi ṣeré ni? Kò sílé.
Mo ẹ ṣe lẹ́sẹ̀. Èmi sọ fún ẹ, 200,000 ló lọ gbé fàrẹ Ọ̀nà Kakanfò tó design gbogbo Facebook pẹ̀lú wérewère. Wàá sọ pé akọ́lé 44 million fún ẹnu ìṣó, akọ́lé 44 million fún, kò wá ní kò ní ṣó kò.
But àwọn family Fọlá sọ pé ilé wà, bí àwọn ará Facebook kàn fi ń jà ní pé ilé wà.
Ìyá mi, máa gbọ́, máa gbọ́. Nǹkan tó bá sọ fún family ní family máa gbọ́. Ṣé wò ó mọ̀ ni? Aráàlú òyìnbó ni. Ṣé family yẹn jọ bí family tó jẹ́ pé orí wọn pé ṣó lè lọ sọ fún lọ́ọ̀yà àbí dókítà pé àwọn kọ́lé fàbúrò wọn ní gbẹ̀rígbẹ̀ tí wọn ò ní ṣe findings finifini? Mo kó kọ béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀ ní o. Ó sọ wípé kọ́lé ẹ̀.
Òótọ́ ni ṣá.
So nǹkan tó bá sọ fún family ní family máa gbọ́. Fọlá fúnra rẹ̀ mọ̀ pé kò sí ilé kankan lẹ́ni wí ẹ̀.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sọ àyà mi máa já. Ẹ kò sọ pé ilé wà.
Kí ló dé táyà ṣe já normal thing ní Facebook à òkété let go for the second day bẹ́ẹ̀.
Àní ilé wà, ẹ má sọ pé ilé wà torí kẹtì ẹ kẹjẹ kí n sùn dáadáa lálẹ́ yìí. Ilé wà.
Ìwọ kan ó kàn fẹ́ wá ṣe sí àní ọlọ́run tó bá yẹ pé o ti dé Facebook tipẹ́ ni wàá ti mọ̀, á ti mọ̀ tipẹ́ pé kò sí lè o.
Ah, ilé wà, ẹ̀gbọ́n mi, ilé wà. Ẹ má sọ nǹkan mi, ẹ má jà mí láyà.
Ọ̀rẹ́ ẹ̀ tó wà lókè gan, ọ̀rẹ́ ẹ̀ gan tó wà nílùú tàwa yìí, ìgbà bẹ́ẹ̀ òun kọ́ mọ̀ pé kò sí lè dájú, ò mọ̀ pé kò sí ọmọ content mà ní gbogbo ẹ̀.
Ah, ah. Rúṣọ́lá ìyá mi, mo rí yín. Princess ọpẹ́ ọ̀la, mo rí yín. Ó dáńgbà, ẹ ṣé o, ẹ ṣé gan. Ẹ ló kọ́là, ẹ káalẹ́ o, ẹ má ṣàṣe pé. Ẹ ló, ẹ káalẹ́ o. Ẹ tún wà.
Hello, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ sà o, àbẹ́ni bá pè. Ah.
Ẹ kálẹ́, ẹ kálẹ́. Ṣe rí, kò sí ilé.
Ẹ má break heart mi, ẹ má lọ. Ah.
Ṣe rí, ẹ dúró, ẹ dúró, àbú èbú, àbú èbú.
Ẹ lè fẹ́ break heart mi, ẹ má break heart mi náà.
Ṣe rí, lóòótọ́ wọ́n máa fún nílé yẹn gbé lóòótọ́. Ṣe rí, Fọlá, inú òdùn, inú ẹ̀ bàjẹ́ ìtorí pé orí ẹ̀ lọ́n fi gba owó. Ó dẹ̀ wo Àlùjó, Àlùjó ti parí ilé, Àlùjó ti ní mọ́tò.
Ah.
So inú ìbànújẹ́ òní Fọlá wà. Mo rò yí pé actress ló ti Fọlá síta pé kó lọ pariwo síta. Actress máa mọ tòótọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ́ bá dẹ̀ wo ọ̀rẹ́ yín, mi fẹ́ dárúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ti
Ọ̀rẹ́ yín tó forí Fọlá gba owó kò kí ń ṣe olóòótọ́ èèyàn. Ọpẹ́lọpẹ́ àǹtí Princess, òun ló jẹ́ káṣírí ẹ̀ tú. Ṣé àǹtí Princess náà tún wà ń bẹ̀ nígbà tó tún lọ ń kọ́lé sìn tọ́ba tún yí lórí àǹtí Princess pé òun ló tún lu jìbìtì ilé? So kò lẹ́ ọ̀rẹ́ yín tó forí Fọlá gbowó.
Ẹ máa ní ọ̀rẹ́ mi ọ̀tún, ọ̀rẹ́ mi ọ̀tún.
Ẹ dúró, ok, ọ̀rẹ́ yín ọ̀tún.
Bẹ́ẹ̀ ni.
Ilé yẹn tó ṣe tó máa wo ilé yẹn, ilé yẹn máa ju ₦50 million lọ, kò fi sọ̀dẹ̀. And then ṣẹlẹ̀ rí ilé yẹn, wọ́n ti ń kọ́ ilé yẹn kó tó di pé ó dábàá pé òun fẹ́ kọ́lé fún Fọlá.
So Fọlá ti wò pé nǹkan tó bá máa ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀, pé ìrẹ́jẹ yìí ti pọ̀ láti bí ọdún 4, kí ló ń fẹ́ ṣòó fún? Tẹ́ bá dẹ̀ wo ọ̀rẹ́ yín ọ̀tún, kò ń ṣe owó kékeré ló fi ń fò káàkiri, kò dẹ̀ kí ń ṣe owó kékeré ló fi ń gba security, gba police escort. And then ìyàlẹ́nu náà ló tún wá jẹ́ fáwọn èèyàn tó tún ń dá owó. Tẹ́ bá fẹ́ dá owó, ó yẹ kẹ́ empower Fọlá ni, kẹ́ bá gbálé, kẹ́ lè jẹ́ kó máa ṣiṣẹ́, kó lè máa fi tọ́ ara ẹ̀. Ibo nìyàn ti máa ń dáwó fún yàn tẹ́ máa fẹ́ sọ̀yàn di Ọ̀tẹ́dọ́lá àbí Dangote? Ìgbé ayé tó fẹ́ kí Fọlá gbé gan, àwọn tó ń dáwó yẹn gan wọn ò lè gbé. So, ó ṣe ní láàánú. Inú ti bí Fọlá ni, ó dẹ̀ ready láti jà torí pé wọ́n rẹ̀ jẹ ni, kò sí nǹkan kan fún. So ẹ ṣe.
Ẹ ṣé o, kọ́là. Ẹ ṣe kọ́ máa nílé wà o. Ẹ máa bá a comment pé ilé wà o, ilé wà gbogbo wa.
Ẹ tí mọ̀ rẹ yín ọ̀tún.
Ah.
Ó pè wẹ́ ṣe.
Ẹ má kọ́ ẹ mọ ẹ̀yin kọ́là, iṣẹ́ àmọ́ máa break àti mi. Ah, anílé wà. Ah, wọ́n ní ẹnì láyìíká ilé wà gbogbo alábóyá we should open supermarket for Fọlá for his celebrity àbí báwo? Fọlá was the originator of any. Ah ah, ẹ̀dẹ̀ sọ pé kò sí ilé, ilé wà. Kọ́lá, ẹ bá ti pè é, máa nílé wà. Ah, kí ló dé? Èèyàn ní mí, ilé wà. Ah, there is house kẹ àmọ̀rí, ilé wà. Ah, gbogbo wa la rí ìbẹ̀rẹ̀ àti òpin lójú àlá for dream. Ọlọ́run o. Ah, àwọn commentator, àwọn yẹn yarí, àwọn kọ́lá, àwọn yẹn yarí pé kò sí ilé. Family Fọlá dẹ̀ wọ́n dẹ̀ ń fi mí lọ́kàn balẹ̀ pé ilé wà, house dey lórí irọ́. Ah, hey. Family Fọlá dẹ̀ ń fi mí lọ́kàn balẹ̀ pé ilé wà, ẹ̀yin dẹ̀ sọ pé kò sí ilé. Tálá máa wá gbàgbọ́ báyìí? Ọ̀nà ló ti pín sọ́nà méjì báyìí. Ọ̀nà ló ti pín sọ́nà méjì báyìí. Mẹ́ta gan ni ọ̀rẹ́ mi ọ̀tún nílé wà, family ní kò sílé. Mẹ́rin gan ni àwọn kọ́là ní kò sílé, commentator ní kò sílé, speaker ní kò sílé. Ọ̀nà mẹ́fà gan ni gbogbo kíní wa pín sí báyìí. Ẹ́ àbí kí a ṣéǹjì orúkọ Fọlá sí Sàlù ilé wa ní? Bẹ́ẹ̀ ni, that is human being for you. Ẹ náà sọ bẹ́ẹ̀, nothing ẹ̀ sí ilé wà for sure, ilé wà. I cry for Mr. Lawal and Lizzy Anjorin with all the blackmailing Fola and Dorcas did. Ilé wà, àmọ̀rí àwọn ẹbí ẹni ọ̀tá ẹ̀kú. Àmọ̀rí justice for house document paper. Mi ṣe ètò kọ̀ máa ṣe náà nìyẹn. Ó ní láti sọ pé òun ti fún ní document ẹ̀. Booklet, blue booklet yẹn kọ́ là ń sọ. Document CFO owó nǹkan tẹ́ ṣe lórí ẹ̀, receipt yẹn ikó fún. Kọ́kọ́rọ́ tó ló gbélé lọ́wọ́ yẹn, kọ́kọ́rọ́ ayélujára àbí kí ló ló gbé fún, má fún nìyẹn. Àwọn family ẹ̀ dúró pé bí ṣe wà yẹn, ó mọ̀ pé àwọn family yẹn, àwọn gangan náà tó yẹ sọ pé wọn family ẹ̀ lọ́bẹ̀ kẹlẹ̀ ṣàdúrà. Wọn family ẹ̀ wọ́n fún mi lọ́kàn balẹ̀ pé ilé wà sẹ̀ tó dà àwọn máa ẹni tọ́wọ́n bá bẹ̀rẹ̀ sí ń gbé bẹ̀, wọ́n máa ṣe fídíò fún mi lóríṣi lórí stem ní gbogbo ẹ̀. Àwọn ọmọ ẹ̀gán dream lé yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Ah ah, àṣejù made them get to this stage. Òótọ́ ẹ̀ẹ́n, àwọn family Fọlá ti gba 10K empowerment money. Ẹ̀gúnjẹ́ kàlẹ́dẹ̀ ń sọ̀rọ̀ sókè nípa ilé tí Olúwa nílẹ̀. Jajọ́lẹ̀kùn have done better for Fọlá more than the Fọlá cause all this. Embarrassment. Dorcas build a house, no doubt about it. Ilé wà for real. Wọ́n ní ilé wà, ilé wà. Àwọn family Fọlá náà wọ́n ní ilé wà, ilé wà, ilé wà. Sẹ́wọ̀n ké gbogbo ẹbí ogun ọ̀ṣẹ́ ń jí gbogbo ilé yìí àtijọ́ tí mo ti ń sọ abẹ́ make she give our celeb house o, àbí o kó fún un nílé, ilé wà. Bàbá tí ẹ kó máa break àti mẹ́rin sọ pé kò sílé, kò sílé. Ẹ̀yàn ní mí náà ẹ̀mí ẹni jẹ́ àti sùn wá dọ̀rọ̀ báyìí. Ẹ wá ago tá a wà, kí láago wí? Tó tírì ni mo lajú kọ̀kọ̀kọ̀kọ̀ láì ṣe pé mi ní lọ bí iṣẹ́ láàárọ̀. Oorun tí máa sùn sí kò ju oorun 2 hours máa tún fi bẹ̀rẹ̀ ibi iṣẹ́ lọ. Ẹ́ Fọlá get house in Amori voice. Akínfẹ́ na landlady.
Kọ́kọ́rọ́ ilé wà ọ̀tún lórí ọ̀tún. Amoria is a true sayer. There may be years, but in her name, mark my word, ànílé wà. Too bad girl sọ pé kò sílé ilé tí wọ́n kọ́ lójú wa. Àwọn wetin be your own in the matter? If this year is your no, ànílé wà, ọ̀rẹ́ mi. Ah, kí ló máa ń ṣe Ọládùnní Lizzy yìí náà gbọ́ comment ànílé wà. Ah, I remember she say she should go and settle it. That is family. Àná ní pé ohun tó jẹ́ pé ó sọ pé Alhaji Lateef kan ló lọ bọ́, ohun tó ti di family matter sí ọ̀rọ̀ ti di wo mi wò ẹ́. How do you know that there is house? Àwọn family ẹ̀ ló sọ pé ilé wà. Àwọn family Fọlá wọn ní ilé wà. Mama kú, mama kú gan, ọ̀hún náà máa bọ̀ta. Máa ti máa rí pé mo ti gbogbo wọn wá sọ̀rọ̀. Mama kú, mama kú, ọ̀hún náà máa bọ̀ta. Máa ti gbogbo wọn wá fi ṣe 2 minute video. Wọ́n máa wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ máa rí. Máa ti gbogbo wọn wá tá máa wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọkùnrin ẹni tẹ́ni. The colour have nailed it, take it or leave it, period. Mo nílé wà. Fọlá got a house in La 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 Land. Ah, àwọn tó comment lálẹ́ yìí. Ṣé ẹni lọ sùn? Ẹ ah, kó tó ṣe fún wa lé ní ọ̀dà o. Wọ́n nílé wà, ṣùgbọ́n nínú Akífẹ́ name Akífẹ́ ìyá yẹn lè jáde. Amori give us confidence last month that Fola will receive the key house soon. Ṣé bí mo sọ fún yín, mo ní tó bá di nínú May tí ò bá gba kọ́kọ́rọ́, ah, á ní mò ń pursue family yẹn gidi ni. Inú nílé wà, inú ilé bá someone that can't drive want a car. Are we going to contribute to get driver for what? Ah ah, ẹ ti gbàgbé pọ́n fẹ́ san. It is 8 p.m. in America, no wonder tó 3 làwọn. Ẹ ti gbàgbé pé wọ́n ní wọ́n fẹ́ fún ní kinní ni. Ó kẹ́yìn ṣẹ̀ṣẹ̀ jí ni. Àmọ̀rí take out. Mo ti gbọ́jà rẹ̀, ọ̀rẹ́ mi ti wá take out. Ti take out, wọ́n ti ní take out. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ti take out. Ojú mi o, tí bá ṣe ojú mi fún yín, ojú mi pọ́n gan, pọ́n gan. Nǹkan ò dùn mí báyìí, nǹkan ò dùn mí báyìí rí. Mi yé tí kọ́ wọn ọ̀rẹ́ mi máa ṣèkan tó bá dùn mí. Ọ̀rẹ́ mi ọ̀tún, ó dùn mí o, ṣùgbọ́n mo ò tún gbọ́dọ̀ jẹ́ kó dùn mí. For that's why everything she should move in, no party for her. Ṣebí she say she will do handover ilé wà after the second oye. Justice for our celeb. Ó ní àná náà kò ṣe handover. Ó lọ sí mú kọ́kọ́rọ́ fún kókò lọ síbẹ̀, kó lọ pọ̀ wọn àwọn bí family ẹ̀ kọ́kọ́ gbàdúrà kan dẹ̀ máa gbé bẹ́ẹ̀. Ó dẹ̀ gbé bẹ́ẹ̀, kò gbé bẹ́ẹ̀, kò sí kan tó kọ̀ òun. Ó gbé bẹ́ẹ̀, ó fi ṣe decoration, kò sí kan tó kọ̀ nǹkan tó bá wùn kó fi ṣe, kò sí nǹkan tó kọ̀ òun mọ́. Ó ti sọ turn Lizzy into an ATM before. She know how to drive. Her ex brought her a car before. Àmọ́ you too can buy car for Fola, ṣebí you are in abroad. Irọ́, owó tèmi ò máa ní wọ́n owó bẹ́ẹ̀ yẹn. Èèyàn tó ẹ̀yin ò gbọ́ tí ọ̀rẹ́ mi ọ̀tún tó sọ pé ọjọ́ tóun ti dáwọ́ lé case Fọlájọ́ ẹni wàhálà òun bọ́ sí ṣòro kan, bọ́ sí ṣòro kan ni. Ó mà sọ lálẹ́ yìí, mi máa fi ṣàràbù fún. You turn the house into abuke. Amori no cry, you thank that house na ajá ilẹ̀. Ó dá, mo ti gbọ́. Èmi ò lẹ́ màmá mi, Ọlọ́run máa ní já orógùn tá a máa fi dáwọ́ fún Fọlá lórí bíi ẹni tó ṣe. Ó ní ẹ̀gbọ́n kan tó sọ ni, ó níjọ́ tóun ti dáwọ́ lé case wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀yin jọ́, ó ní kò tóun dáwọ́ lé case wọn, inú ìṣòro kan bọ́ sí ìṣòro kan. Aṣọ ẹbí house rope àní kò sí ilé kẹyìn tún sọ̀rọ̀ sókè àná ní kò sí ilé. Oníjọ́ yẹn lòun ti bọ́ sí ìṣòro kan. Ó sọ lórí show ẹ̀ náà lálẹ́ yìí àti wà láàárọ̀ láti sálẹ̀ Thursday. Oníjọ́ tóun ti dáwọ́ lé case wọn, ọjọ́ lòun ti bọ́ sí ìṣòro kan, bọ́ sí ìṣòro kan, bọ́ sí wàhálà kan, bọ́ sí wàhálà kan. Ó sọ, you buy use am do duvet. Ó sọ lórí iṣẹ́ ẹ̀ lálẹ́ yìí, oníjọ́ ẹ̀ lòun ti bọ́ sí ìṣòro kan, bọ́ sí ìṣòro kan, bọ́ sí wàhálà kan, bọ́ sí wàhálà kan. Ẹ wá ní ká dáwó ṣé ẹni tó yẹ pé ó dẹ̀ sọ, ó ní òun ò dá sí family yẹn mọ́.
Ọ̀hún bá máa jà nínú ibẹ̀, kò sí kan tó kàn wọ́n mọ́. Ẹ má gbàgbé, Fọlá náà ṣe, ó sọ kínní lánàá pé òun ò rántí pé fracas wà mọ́, òun ti move on, òun ti forgive. Ẹ rántí ọmọ ní ẹjà rẹ. Lizzy, Lizzy ti finish ẹ, òkété ó ti di ẹ. Ọlọ́run ó sọ náà, ó sọ lórí iṣu ẹ̀ náà. Àmọ́ do you contribute for your friends clients? Irọ́ o, àbí kí ni wà? Ọ̀rẹ́ mi ló contribute, ọ̀rẹ́ mi ni. On this platform, we don't contribute for anybody, that is the truth. Abẹ́ni o, àwọn dá lọ́wọ́ lẹ́sẹ̀ ó làbọ̀ contribute orí ibú. Only mugun we believe. Okete, she like she drink water. Okete, do you have not see àmọ́ the house na 100 by 120 dem build the house on ilé without paint on the nísìnyí bá ogun. Wàláì, ó sọ náà. Irọ́ o, èmi máa dáwó fún ká máa dáwó fún yàn yẹn tó lápá tó ẹ gbọ́ kan tó sọ lórí iṣu ẹ̀ ni. Ó lóun ò ń ṣiṣẹ́, ó láìkì owó dídá. Èmi ni màá wá dáwó tèmi lé lọ́wọ́. Bí ṣe wà ń sìn, tó bá ti di 8:30, máa kó lé. Ẹ wo time 2 to 3, mọ̀ pé má ṣe bẹ́ẹ̀ gbà mí dẹ́kẹ́ mi kàn máa wà lórí kínní ni. Bí ti bí four something máa sùn. Tó bá ti di 7:30, máa dìde, máa wẹ̀, máa ṣe gbẹ̀, máa mú tíì, máa lo paracetamol torí pé mi ò tètè sùn, kí lè rí strength àti ṣiṣẹ́. Máa lọ ṣiṣẹ́ bí i 5 hours. Ṣé inú ẹ̀ ni màá ti kó fún èèyàn kan wá gba owó kó jẹ? Èmi máa ń ṣe ọ̀dọ̀ ọ̀dọ̀ bẹ́ẹ̀ yẹn ìkòsílé ẹ. Ọ̀rẹ́ mi, by this time you never see me ti sùn, mi ti sọ ẹ náà sọ bẹ́ẹ̀, mi sùn bí n bá wọn torí tíyín náà ni, torí ni mo ṣe lè sun. Ọ̀rọ̀ yín ni mò ń rò ó, torí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ pé ẹ break Afọlá is òdodo is Fọlá ọmọ àlefẹ́ jí tìmù lọ. Which with all the donation every show so Amori, I go give Fola one of my new German Shepherd dog to be her housemate. Stonegate ọ̀rẹ́ mi, torí tí yín nígbà yìí tán àbí torí tí yín mo ṣe ti sùn òkè, àjọ ń dárò ara wa ni. Blood of Jesus, there is God o. I trust you, my wise mercy. Àjọ ń dárò ara wa ọ̀rọ̀ ẹ mọ̀ bí ìṣe ti sùn yìí, awẹ́wà àjọgbà ni. Àmọ́rí tó bí tùbálà ọba Kùdùsì mórí jàre ẹ̀ka bàbá mi. Àjọ ń dárò ara wa lórí bí ni ibi àti àjọ ń dárò ara wa ni. Bẹ́ẹ̀ mọ̀ pé tó bá dé bá jú, ó dé bójú, ó dé bẹ́ẹ̀ yìí náà. Bó ṣe dé bá mi, ó dé bá yín. Stop complaining about Fola case. You are next and you benefit a lot. Kókó Ọlọ́run ó sọ̀rọ̀ nípa case ọmọ yẹn gan. Ọlọ́run àdàbí á jẹ́ pé àdàbí promo yẹn ó ṣiṣẹ́ fún ọmọ yẹn gbà yẹn nìyẹn. Ah, èmi náà máa ṣe àdàbí oní cream. Ó gbẹ́yìn èèyàn ṣe rí bí ṣe rẹ mí nìyẹn o. Fọ́tò tí mo yà lẹ́ ń wò nìyẹn o. Fún mi Beauty World náà change àmọ̀ rí o. Fún mi Beauty World ní lè ṣe. Ẹ bá patronize àwọn vendors sí wa. Fún mi Beauty World ní Ọ̀jájá Shopping Mall, Senegalese lace ready to wear ni wọ́n ti already ṣe sílẹ̀. Body Talk Ventures ọ̀hún náà tún lè ṣe. Ẹ bá patronize wọn torí ìtààmú ẹjọ́. Ẹ má jẹ́ ká máa dáwó. Maybe me dey go back to sleep jare. I suck everyone the blood of Jesus. I suck everyone. Torí tí yín ni o. Àmọ̀rí, please no drive to work o. Going to work in 4 hours time and you have done sleep, but ah, torí tí yín náà ní sẹ́ẹ̀. But Dorcas has done anything wrong for you? Why are you dragging her? Àbò kí èmi drag ẹ̀? Tóbi lọ́ba èjì rẹ̀. Why am I dragging her? I'm not dragging Dorcas o. She's my friend. Tóbi lọ́ba èjì rẹ̀. I didn't drag Dorcas. Why would I drag Dorcas? Ṣe ṣí ẹ̀dẹ̀ sáré lọ open account láàrin 10 minutes. Ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ lọ open ẹ̀ ni. Why am I dragging her? I didn't drag her before I block you, but why would I drag her? Ṣebí kan tó wà lórí ayélujára là ń sọ. Ṣebí òun ló ṣe show. Am I dragging my friend? He is my friend. Why would I drag her? Eh? I didn't drag Dorcas o. So we àmì wà mí sọ ma fi drag ẹ because dàbí pé ẹ lack of English. Ẹ jẹ́ ó ṣẹ̀ṣẹ̀ lọ sí profile yẹn ni, so ó ṣẹ̀ṣẹ̀ lọ sí ni. Why am I dragging her? Ṣẹ̀ṣẹ̀ lọ sí profile. Illiterate lẹ́lòmíì gbà mí. Did I drag her yẹ? Tó bá ti rí pé tí ń ṣe show, ó dà pé wọn kan I just woke up. Ọlọ́run ẹ̀hẹ́n Those of you that comment to Fola to ṣe one thing about àwọn èèyàn tí wọn kì í mọ̀ ni pé tẹ́ bá ti ń ṣe show, wọ́n sì bí nípa ẹ̀ ń drag ẹni yẹn nìyẹn. Ó dàbí pé àwọn kan wà tó jẹ́ pé mo like kan tí ọ̀rẹ́ mi ọ̀tún yẹn sọ lálẹ́. Ó ní gbogbo àwọn tó ń bú Fọlá, ó ní òun ò mọ mí ní ìgbà mi ẹ̀kọ́ máa ń rí pọ́nmọ́ èmi. Àwọn èèyàn máa sọ pé ẹ ò mọ ni. Ìgbà mi ò máa sọ làákàyè nínú ọ̀rọ̀ ẹ̀ táwọn èèyàn mi ò tí speaker mi ò lè sọ. Wèrè tó comment ń sìn, ẹ wo làákàyè tó sọ, ẹ wo nǹkan tí ṣé mo drag ẹ̀ ń bí báyìí ni. Òun gan níbi sọ pé àwọn èèyàn tẹ̀ ń drag Fọlá, ó ní kò yẹ kí bóyá ó ní bó ṣe sọ̀rọ̀ yẹn, ó lè jẹ́ ilé wrong way ló ṣe gbé sílẹ̀. Ó ti yé yín, ó ní ó lè jẹ́ ìrìn wrong way ló gbé sílẹ̀. Ó ní ó lè hurt yín bọ́ bó ṣe rí ló ṣe gbé sílẹ̀. Kò mí pé kó hurt òun. Ẹ̀yin tẹ̀sán pé go and beg her, go and beg her, go and beg her. Ṣó ti yé yín? So ẹlòmíì wọn ò understand why am I dragging her here? Eh? Kí ni mí ní drag? Ọmọ ọdún comment mi látàárọ̀, ó lọ sí débi, ó wá comment òṣì. Ọmọdé wà bí, ọmọ ewé wà bí, ọmọ ayé wà bí, ọmọ gbogbo ọmọ gbogbo yìí wà bí. Mo ṣáà mọ̀ gbogbo, mo mọ everybody, mo máa ń rí gbogbo ẹ comment. Ṣé mi ò kì í follow gbogbo ìmọ̀ àmọ́ tẹ̀sí máa comment mi? Am I dragging her here? Olóṣù kí ló kàn bí ló ó ṣẹ̀ṣẹ̀ in 2 hours time ló sáré ṣí o tún ò ní rí mi mọ́ ẹ́. Ó sọ ní bí ṣé wọ́n ọ̀rẹ́ mi ọ̀tún, ṣé wọ́n ló wà lọ́ndà ẹ̀ ni? Mo drag ẹ o. Why will I drag you? I don't drag you o. Ikọ́ tó sọ ni mo mí ìdẹ̀ tí ẹ̀ gbígbé mi bẹ́ drag ẹ. Ikọ́ tó sọ ni mo ń bẹ́ sọ. Alágbó orí èṣù. I swear I want to go off Facebook. Wallahi no dey finish. Ṣége ìyá ewédú ní the own amórí o mọ mi o, amórí o mọ mi o, mi ò mọ yìí. Dem no dey know how Amori show operates. Show Ọlọ́run ọmọ elébi kan ni wàláì. Àná ibi who be that? Ọlọ́run ẹ mọ̀ pé ká sì máa wò because ẹ ti ń tẹ̀lé mi láti àtijọ́ ọmọ bá ṣe máa operate lójú ẹ̀sìn mi ti ń bú ọmọ yẹn nìyẹn. Mi lè bú àbí o gbọ́ ni, torí pé sórí comment lálẹ́ yìí mi ò lè control ẹ̀, ó ti pọ̀ jù. So because ilẹ̀ ti ṣú náà tí màá máa kàn mo paná síbí gan tí mo jókòó ni o ti rí bẹ́ẹ̀ yẹn. Mo rọra gbé fóònù sọ́hùn sí orí pé òun mi lọ síwájú ni. Mo rọra gbé fóònù tó tí mo máa ń ṣe kàn ní. Why would I drag her? She's my friend. I refuse to drag her because mi máa ń mú nǹkan nínú ọ̀rọ̀ tó sọ lálẹ́ yìí. Ọ̀rọ̀ ni now. Ó ní òkè wo wọ́n ló ń drag mi. Ó náà àwọn èèyàn tó ń drag Fọlágan, kí ló ń drag ọmọ yẹn fún? Ó ní bó ṣe sọ nìyẹn. Ó dẹ̀ ṣe yé mi náà pé ó ti mọ̀ pé bó ṣe yé mi ni mo ṣe ń sọ. Ó lórí wọ́n ti fún ọ fún lówó. Ó lọ open fake account ní why you dragging Dorcas? Kí mo drag ẹ̀ fún? Why would I drag her? Ṣé generator ni? Join my with comment now. Àbí o, ṣé generator ni? Tell your friend welcome on board. Ó tọ́ dẹ̀ ni, welcome on board jàre. Wọlé kojókòó, ìwọ ni Ọlọ́run nu. Àwọn èèyàn kọ́ mi lè lórí pé alẹ́ yìí ògbọ́n tí èèyàn kan sọ pé first time tí mo jẹ́ kí everybody comment, nobody will fight for you because Dorcas is that yours is your friend. Aisha na Mama na Okete dey comment. Money nobody buys for me because Dorcas is my friend. Lead that hungry jack abeg. Amori ló pa wọ́n ń gbé kámẹ́rà. Wàhálà between them, they go soon gbé another camera again. Ẹ ló bá wọn pa kámẹ́rà. Wàhálà that profile Ọlọ́run òun ló máa jẹ́ ẹni ẹ lọ open ẹ within one, kò tí pé 30 minutes sáré wá fi comment. 30 minutes sáré wá fi comment. Why are we dragging Dorcas? Is Dorcas the generator? Olóyìnbó òfò kò tiẹ̀ tún gbóyìnbó. Ó ní why you dragging? He's my friend, he's my friend, she's my friend. I don't drag my friend. Ìgbà tó jẹ́ pé olódò ni wọ́n mọ mí ní ọ̀rẹ́ sórí iye kan alábàárùn ojú èmi àti wọn lọ iye eré àti alábàárùn lèmi àti gbogbo wọn kò yé gbogbo yín ni. I hope you have not gotten star today o. Ó yẹ yín ọ̀rẹ́ mi yẹ fún mi star. Mi ti gbàgbé. Ó yẹ fún mi star. Mi ti gbàgbé star. Kí ló dé alágbà orí èṣù? Ìyá yín náà kọ́kọ́ fún mi star, alágbà orí èṣù, torí mi morúkọ burúkú tẹ gbé wá yẹn. Èmi ò tiẹ̀ ṣé star máa ṣó ṣá, ṣé star mi máa ṣó ni?
Mi mọ̀ bí ó máa show, mi mọ̀ bí star mi máa show. Ṣé star mi máa show mi? Ó yá, ẹ fún mi star yẹn, ọ̀rẹ́ mi. Àmọ̀rí dọ́là tí wọ́n kí ló ń ṣe yín ìyẹn ni kẹ́ wọ́n sì ṣe àwọn ní wọ́n sọ àwọn ní profile comment ṣàyẹn profile báyìí. Mo ti èmi tí mo ti block ẹ̀, èmi tí mo ti block ẹ̀ nìyẹn. Èmi máa ń rí gbogbo mo sùn àjọ ń rojọ́ ń bí ó ní àwọn ó gba yín tẹ́ ń wò mí, tẹ́ ń wò mí látọjú window, gbogbo yín mò ń rí lórí ibi. Gbogbo yín tẹ́ ń wò mí lójú window. Àmọ̀rí ọ̀rẹ́ mi, this her face dey ṣáná wàláì fún mi bí sí wọ́ọ̀dì ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí látọjú window, ibi mo ti ń rí ibi kiri mi mo ti ń rí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lójú window, ibi mo ti ń rí yín, ibi òun ni mo ti ń rí gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lójú window, orí profile mo ti mọ̀ pé ń wò mí. Ah ah. Your device is overheating, your inverter is hot stop and camera will be restricted. Kí ló dé? Kí ló gbé overheating wá? My device is overheating. Ah, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ti fẹ́ jẹ́ kí fóònù mi overheating. Kí ló dé overheating dé? Kí ló gbé overheating dé? Àmọ́ ta ló pa Mohbad? Ìyá àti ìyá àbèjì, mi ò mọ̀. Ṣé ẹ̀ ń rí èmi ní àbí? Wàhálà gbogbo yín, àfikún ẹ má follow mi. Gbogbo yín mò ń rí, gbogbo àwọn tó ń wò mí látọjú window, bí mo ti ń rí gbogbo yín. This person is watching, this person is watching. Ibi mo ti ń rí yín. Ẹ ọ́ sá lọ, ẹgbọ́n sá lọ. Ẹ̀yin tí mo ti rí, ẹ̀wọ̀n tó ní this one sá lọ. Tẹ bá fẹ́ mọ̀ wọn tó ń wò yìí, ẹ ṣí ẹ kíní lọ sórí profile yín. Kò sí àfikún má follow yín, òun lẹ̀ ní rí wọn. Tó bá ti follow yín, ẹ máa rí wọn. Ẹ rí gbogbo wọn sáré, wọn sáré kò bẹ̀. Mo ti rí yín already. Fóònù ní fóònù ẹ̀ wà láì ṣóun ló jẹ́ bẹ́ẹ̀? Ah, ṣó ló jẹ́ kí kíní fóònù mi ọ̀tì? Ó ní fóònù, ah, fóònù mi gbóná, ẹ gbà mí o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, fóònù mi ti ṣe overheating. Kí ló dé tó fi ń gbóná báyìí? First time mo ti fi iṣẹ́ pa látàárọ̀, mo tẹ, mo fẹ́ tẹ pa. Ẹ bóyá ń gbóná kókókó. Ah, ṣé kí mo ní máa gbé, ṣé kí n ṣí fáànù sórí ẹ̀ ni? Ẹ̀rẹ́ mi, ṣé kí n ṣí fáànù sórí fóònù mi ni? Mi ò charge ẹ̀, kò sí charger bẹ́ẹ̀. Pa fóònù kẹ tó gbẹ. Ẹ gbà mí o, fóònù máa ti ń gbóná kékeré, gbà wá o. Mi ò charge ẹ̀. Ó yá, jẹ́ kí n gbàdúrà ní orúkọ Jésù. Gbogbo kí fóònù máa gbóná. Yá, ó yá, ó yá, ó yá. Ẹ jẹ́ kí n fi atẹ́gùn, ẹ jẹ́ kí n máa fi atẹ́gùn, ẹ jẹ́ kí n fẹ́, ẹ jẹ́ kí n máa fẹ́, ẹ jẹ́ kí n fẹ́ kó tutù. Ó yá, tutù, tutù, tutù. Ẹ jẹ́ kí n fẹ́ kó tutù. Mò ń bọ̀, mò ń fẹ́ ní o, mò ń fẹ́ fáànù mi, mò ń fẹ́. Your head wan blow because of Ola and Dorcas. Abẹ́ yìí báyìí, fóònù yẹn ní ìdàbúrò nìyẹn kẹ. Ẹ jẹ́ kọ́kọ́ Ọlọ́run, ọ̀rọ̀ wọn yẹn dùn mí gan. Ẹ̀wọ̀n kí torí pé mo ní heartbreak, ẹ̀wọ̀n kí ẹ̀yìn yàn ẹ torí pé fóònù yẹn jẹ́ èkejì mi, torí mo wá ní heartbreak. Mo ń fẹ́ lọ́wọ́ ni o. Àǹfààní rà, ẹ jẹ́ o. Ah ah, ọpẹ́ o, mo ti ń fẹ́. Go and sleep. Ẹ̀yà máa sleep. Ẹ̀yà kí wọ́n kọ́ fẹ́ fóònù mi. Mo ń bọ̀.